Naomi. Ah, wọ́n mà ní kábíyèsí lọ sue, that is olórí Mary, olórí àbí Dr. Elizabeth. Ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀, Dr. Elizabeth. Wọ́n ní kábíyèsí ti gbé lọ sí court. Wọ́n ní kó wá sign divorce paper. Therefore, ìtumọ̀ ni pé kò sí àṣepọ̀ mọ́ láàrin kábíyèsí àti Elizabeth o. Wọ́n ní Elizabeth ní ńlá pé àfi tí tóun bá rí kábíyèsí lójúkorojú, kí kábíyèsí fẹnu ẹ̀ sọ fún òun pé òun ò ṣe mọ́. Ó ní kóun wá lọ máa sign paper pé láyé. Wọ́n ní wọ́n sọ pé, "Madam, wá sign paper, kábíyèsí ló rán wa pé kó lọ sign paper, òun ò ṣe mọ́." Iṣẹ́ ẹlòmíì ò kì í dẹ̀ ṣe pàwọ́ la kàn déédéé form ẹ̀ pé kó wá sign divorce paper. Wọ́n ní kábíyèsí sọ pé ọ̀rọ̀ ẹ ti sú òun, ó fòun lọ́kàn balẹ̀ ní ààfin. Ẹni tó bá ti ṣẹ Naomi, ó ṣẹ òun, torí aláìṣẹ̀ lè ń lépa láìṣẹ̀ láìrò tẹ́ fẹ́ yọ ilé ayé lẹ́mìí Queen Naomi, pé òun ò ní gbà fún yín o. Ẹni tí ò bá ti fi ti Naomi ṣe lẹ́yìn ààfin yẹn, ó ní láéláé, ó ń tọ̀ òun is gone. Pé therefore òun ò ṣe mọ́sẹ̀, pé kí Elizabeth kó máa lọ. Pé òun ò ṣe mọ́ pé torí Elizabeth ó ti fẹ́ yọ ilé ayé ní ẹ̀mí òun. Òun dẹ̀ ní ayé òun láti lò ní dáadáa. Kí ló dé? Elizabeth, kí ló dé? Ó lóun ò ṣe mọ́. Torí Naomi mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá òun. Ó máa love ẹ tinútinú nítorí pé ó dàbí pé ẹ jọ wá láti state kan. Wọ́n ní kábíyèsí àti Elizabeth wọ́n wá láti state kan. Àti Tóbi, pé state kan náà jọ wá. Wọ́n ní bí Naomi ṣe nífẹ̀ẹ́ wọn, àwọn yẹn wọ́n wá ń ṣọ̀tá fún Naomi nítorí pé wọ́n fẹ́ kábíyèsí. Pé ó mà dé ṣe o. Pé títorí ẹ̀, kábíyèsí ní àánú Naomi ti ṣe òun tó jẹ́ pé òun ò ní máa wò ó níran. Torí safety Naomi wọ́n ti fi kọ́ òun lọ́rùn. Ọrùn òun gan ló wà. Ó ní kì í tiẹ̀ ṣe pé bí wọ́n fi kọ́ òun, ó lọ́rùn òun ló wà. Ó ní tẹ bá dẹ̀ wo Naomi, ah, wọ́n ní ọmọ gidi, the way tán fi ń fún ní headache ló the way tí tóun fi ń love Naomi síwájú àti síwájú sí. Pé ọmọ gidi ni. Kò sí ọmọ tó dàbí Naomi. Lọ́ bá ní ṣe Elizabeth ń ta pẹ́rẹpẹ́ pé Naomi o, jẹ́ n wá sọ nǹkan kan fún ẹ o. Ní ààfin wọ́n ní nǹkan tí kábíyèsí fi sọ pé, ah, ẹ̀fún leléyìí àbí èdè àbí inú irú wàhálà wo leléyìí. Pé wọ́n ní ní ṣe Elizabeth sọ pé Naomi kó wò mí dáadáa. Kó wò mí dáadáa pé òun stand by pẹ̀lú ẹ nínú ààfin. Pé ṣèbó sọ pé ọmọ ọmọ bí ni, ó yá wá bí mi kí n máa wò ẹ́. Wọ́n ló sọ fún Naomi pé kó wá bí ọmọ mi kó máa wò. Ó ní sórí àwọn tó bí yẹn kó ya jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n pé ó tún fẹ́ lóyún níṣojú òun láàfin, pé ó di láéláé pọ̀ngbà. Pé òun máa bá Naomi fà á débi pé wọ́n fa sùúrùtù. Ó nítorí Naomi ni ò jẹ́ kó òun fi inú ṣoyún nínú ààfin, pé Naomi ló ń jẹ gbogbo ọmọ inú òun. Àpà, Elizabeth àpà, ó ti gbàgbé gbogbo awuyewuye, gbogbo rògbòdìyàn, ó fi pé bóyá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ó fi pé a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ àṣírí ẹ ní ààfin. Ìwọ yìí kan náà lénìí, ìwọ yìí kan náà lọ́la. Ìwọ ló sọ pé ó dẹ̀ mélòó tó sọ pé olórí Rónkẹ́ ló ń jẹ oyún ẹ̀, ló ń fa oyún ẹ̀ jẹ. Nísìnyí ó ti bọ́ sórí Naomi. Lóòótọ́ lóòótọ́ àṣẹ kánkán. Wọ́n sọ pé bóyá knot kan wà lórí ẹ̀ tán tight dáadáa. Owó rẹ̀ ní ta fèlèfèlè sí, owó rẹ̀ ní ṣe gbogbo ẹ̀ fún àrífín, ó wà lọ rìn Naomi fín. Wọ́n sọ bẹ́ẹ̀ pé ó ní spirit kan tó ta sí lára, tó ta sínú, wọ́n fẹ́ cast ẹ̀, ṣé kò tí cast ẹ̀ ni? Agbọ́ náà ní internet space láti gbọ́. Ó lè jù bẹ́ẹ̀ lọ kó jẹ́ pé lérèfé báyìí náà kàn gbé fún wa.
Wọ́n ní nut kan wà ní orí ẹ̀ tó fẹ́ retight, pé nǹkan tó ń dà á láàmú. Wọ́n ló di èèyàn ló wà nínú ẹ̀ tó ń operate ẹ̀ tó fi ń ṣìwà hù bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Elizabeth, kí ló dé? Wọ́n sọ pé o ti rugi oyin o. Kò dẹ̀ sẹ́ni tó sọ fún ẹ. Ṣùgbọ́n tá a bá dẹ̀ wò lọ wò bọ̀, kọ́kọ́ lọ treat ara ẹ̀ ná. Jẹ́ kí àwọn tó ní ẹ kàn lọ treat ẹ̀. Torí èyí tó ń ṣe fún Naomi yìí, èyí tó ń ṣe fún Naomi, kó má lọ kàn dínú iyọ̀, kó má bàa kó bá rẹ̀, kó má bàa kó bá àwọn èèyàn ẹ̀. Torí eléyìí pọ̀ jù. Ó yẹ kán tiẹ̀ pè ẹ́ sákìyèsí, kán sọ wípé tó ń ṣe yìí, ó ní bó ṣe jẹ́, káwọn tó ní ẹ́ kán ya tètè bẹ̀rẹ̀ sí ní mọ bó ṣe fẹ́ mú ẹ so. Torí eléyìí kọjá bẹ́ẹ̀. Bọ́n ṣe ń sọ, wọ́n ń gé lọ́wọ́, ń ṣe ló ń wòrùka. Ojoojúmọ́ là ń gbọ́ pé ńṣe ni Elizabeth kò tiẹ̀ wá nǹkan, kò wá iṣẹ́ míì ṣe, kò wá nǹkan míì ṣe. Àfi Naomi ṣáá ni. Àfi Naomi ṣáá, torí gbogbo ẹ̀ là ń gbọ́ ní íńtánẹ́ẹ̀tì. Pé kí Naomi yẹra fún òun. Kí Naomi yẹra fún òun torí àjẹ́ ni Naomi. Ah! Àdàbí á dá o. Elizabeth, àdàbí á dá. Àyàfi tó bá jẹ́ pé Naomi ò nífẹ̀ẹ́. Naomi dẹ̀ nífẹ̀ẹ́ dọ́ba. Gbogbo ayé ló mọ̀ pé Naomi nífẹ̀ẹ́. Kẹ́dẹ̀ máa wò ó, gbogbo èèyàn ló ń sọ pé ha ha, ha ha, Elizabeth lẹ́nu ẹ̀. Elizabeth, gbogbo èyí tó ń ṣe yìí, ó máa máa lẹ́yìn. And lóòótọ́ lóòótọ́ ó dẹ̀ máa lẹ́yìn. Ó máa ya lẹ́yìn. Torí wọ́n ní nǹkan tó ojú ń wá lójú ń rí. Kí ni Elizabeth tó ń lọ sí ilé aláwo nítorí Naomi? Ha! Ee, ó máa dẹ̀ ṣe o. Ó ṣe o. Torí a gbọ́ pé wọ́n ní ọmọ pásítọ̀ ni Elizabeth. Pé ìyá ẹ̀ deaconess, bàbá ẹ̀ pásítọ̀. Kí ló sún Elizabeth dé gbogbo iṣẹ́ tó lọ ṣe yẹn nílé aláwo? Torí pé ó wá fẹ́ kábíyèsí, torí ó wá fẹ́ ọkọ ọlọ́kọ. As young as you are, na gbọ́ pé o tí, bóyá o tí marry rí, bóyá ó dẹ̀ ń tàn, torí gbogbo àwọn tó ti marry ní kábíyèsí máa ń ta sí. Wọ́n lò tí máa fi Naomi nìkan la mọ̀ tó jẹ́ chassis, tó jẹ́ sweet 16 nígbà tí kábíyèsí fẹ́. Ọmọ kékeré jòjòló ẹlẹ́jẹ̀ tútù. Ní Naomi, nítorí ẹ̀ ní kábíyèsí fi ń proud lórí Naomi. Naomi lé ní lọ́lọ́ máa máa proud pé òun ò wá fẹ́ ọkọ lọ́kọ o. Òun ò bá yàn nílé kábíyèsí o. Òun dẹ̀ sọ kábíyèsí náà ó ṣe kó tó jẹ kó tó rí òun fẹ́ o. Tó wá pé kán dàálẹ̀ kan tún ṣà. Ẹ̀yin náà lè lọ gbé túláàsì yín tẹ sọ pé ilé ọkọ ọlọ́kọ, ilé Naomi, pé ẹ fẹ́ lọ gbọ́ ọkọ ẹ̀. Ṣó ṣe é gbà báyìí? Kò ṣe é gbà. Ẹ rí pé Naomi ti de gungun, ọkọ Naomi ti de gungun ẹja sí yín lọ́rùn. Naomi gan ti de gungun ẹja sí yín lọ́rùn. Ẹ lè fẹ́ ọkọ Naomi. Torí Naomi àkàndá ẹ̀dá kan ni. Àwọn Holy Spirit ló ń jà fún Naomi. Torí ẹ̀ tẹ́ bá sọ pé ẹ fẹ́ fi òjòrò gba ọkọ Naomi, ṣiṣẹ́ ìṣe kan máa bá yín ni. Ẹ̀yin èèyàn ma, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ bá mi fi tó kù sí comment section. Yes, òótọ́ ọ̀rọ̀ ni kéèyàn máa sọ. Ẹ́ ọ̀pọ̀lọ́ ní tá bá dé ibi ìrù pé ká fò. Òun lọ̀rọ̀ ààfin, àwọn olórí tó wà láàfin. Tẹ wá fẹ́ gba nǹkan ní nǹkan pẹ̀lú túláàsì, kò lè ṣeé ṣe fún yín. Ẹ ti ṣì. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, ẹ ṣé gan. Ẹ ṣé ń bá mi share. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Iṣẹ́ ṣíṣe ò ní bá yín o. Lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.